Ẹ̀sìn àjọ ẹlẹ́kùn sí ìfẹ́ kásàdúrà fáwọn náà ẹlẹ́kùn àwọn tí sábà yìí ẹ bá kíyèsí wọn.
Ẹ dábàá, ẹ bá kíyèsí wọn.
Ẹ dákun. Àwọn ìyá ìdábọ̀ kọjá kàmá sáàsì tó nílà.
Ẹ wọ́n dàgbà kọjá bẹ́ẹ̀.
Ẹ̀dákẹ́ bá ránṣẹ́ sí wọn.
Ẹ bá ránṣẹ́ sí wọn.
Níta wá yìí, Ọlọ́run tí ọ̀rọ̀ ayé ká wá dájọ́ ni.
Àjọ ló ní àwọn adá ń bẹ̀.
Ẹni ọmọ Ọlọ́run lọ́lọ́run, àjọ ló dá.
Ẹni tí ọmọ Ọlọ́run lọ́lọ́run.
Àjọ ló dá.
Ẹni ọwọ́ ayé tó dáa fún.
Kàkẹ́ ànábì.
Àìsàn Ọlọ́run ọgbà yín.
Ẹni tí ń kí wákàtí márùn rẹ̀ tí ń pé.
Ọdẹ àjọ ni. Àfikàndá kan sí ń kọ́.
Àjọ ní ń dá.
Sí wàhálà. Ọ̀rẹ́ ni tí ò kí rárá.
Àfà.
Àrùnsọ́ Ọlọ́run ọgbà yín.
Ẹni tó sokùn mọ̀lẹ́bí mara tí ọjọ́ já, àjọ ní ń dá.
Ẹni tí sì ń tọ́ okun mọ̀lẹ́bí jákúdá.
Àjọ lòun náà ń dá o.
All right.
Àfà yìí.
Báàmì.
Ọkùnrin tó pàtàkì ìyàwó ẹ̀, àjọ ní ń dá.
Ìyàwó tí ń ládà sí ọkọ rẹ̀ ń kọ́.
Obìnrin tó náà pàtàkì ọkọ ẹ̀.
Àjọ ní dà.
Àjọ ní ń dá.
All right.
Ọkùnrin tó sì láyà sí ìyàwó ẹ̀, àjọ ní ń dá.
Àjọ lòun náà
Obìnrin tó lálà sí ọkọ ẹ̀, àjọ ní ń dá.
Ọmọ rẹ̀ kí n jókòó.
Àfà àtọ́gá.
Àrùnsọ́ Ọlọ́run ọba yín.
Ẹni bá tọ́jú ọmọ ọlọ́mọ, àjọ ní ń dá.
Ẹni tí sì ọmọ ọlọ́mọ léèmọ̀.
Ẹni tí sì ọmọ ọlọ́mọ léèmọ̀ tó tún tẹ́ mọ̀ tí, àjọ ní ń dá. Àjọ tí màmá wa ṣùgbọ́n wù dá nígbà tó ń bẹ láyé.
Nígbà tí wọ́n ń bẹ láyé.
Wọ́n kó díẹ̀.
Kí wọ́n tó lọ.
Torí yìí kájọ ó tán.
Rárá, ọmọ kò díẹ̀ díẹ̀ ni.
Ọjà jọ rí, ọjà jọ kú. Èyí lè kó tán.
Ò lè kó tán, ó kó díẹ̀ ní ìwọ́n fi yókù lẹ̀ fún ọ̀dọ̀ òun ní family house ló ti kó yòókù.
Wọ́n kó díẹ̀ níyì, kọ́dà tó kó ní àyè òní tó nǹkan.
Níwọ̀n báyìí náà ní ti family house ní ọ̀pọ̀.
Ìtọ́ ọlọ́ọ̀ kó lálẹ́ kìyàmà, ọkọ̀ kọ́ àwọn kánsà rí.
Wow, double wow.
Wọ́n bá dé gbẹ̀rẹ̀ kìyàmà wọn àkó yòókù.
Subhanallah.
Ẹ dákun jàmáà torí Ọlọ́run. Bá a ti wá bẹ láyé yìí, àjọ póríṣiríṣi.
Tí kálukú ń dá.
Àwọn àjọ kan bẹ. Ẹgbẹ́ lèyí ó ṣe tí ó fi rájọ lè dá.
Bẹ́ẹ̀ni, wọ́n ní bẹ́ẹ̀ nú ẹgbẹ́ àwọn alágbájá, wọ́n á ń dájọ́ lọ́sọ̀ọ̀sẹ̀.
Wọ́n láwọn ẹgbẹ́ tó ń ṣe o.
Wọ́n lọ́ mọ́.
Ìfẹ́ dàpọ̀, ìfẹ́sowọ́pọ̀, kíní kan club, sisters club, brothers club, ẹni kíní kan, New star, oríṣiríṣi, Seven star, ọ̀làdúnkẹ́, ẹgbẹ́ ni.
Ìfẹ́ lágbà. Àlùbáríkà ní gbogbo ẹ̀ ní. Seven star. Ọ̀jẹ́ kọ̀ọ̀kan bàjẹ́, ẹgbẹ́ lòun náà.
Kí lọ kó ṣe gbọ́, ẹgbẹ́ lòun náà. Àfáà yìí, Ẹgbẹ́ òun wá pọ̀ fá, ẹgbẹ́ pọ̀ fá, ẹgbẹ́ ń bẹ lọ́sàn-án, ẹgbẹ́ tó ń bẹ lóru.
Àlùsọ́lọ́ wọn bá yín bá mi. Wow! Báwo èèyàn náà ní sì ṣe tòru?
Àwọn náà wọ́n ń ṣe.
All right.
Àfáà yìí, Ọkùnrin ìṣẹ̀gbẹ́ òru, obìnrin ìṣẹ̀gbẹ́ òru.
Bàbá. Ah, ẹgbẹ́ òru.
Etí kálukú wá dálájọ ọyàtọ̀ọ̀tọ̀.
Ó yàtọ̀, ó yàtọ̀.
Àfáà yìí, Àjọ tẹ́lẹ̀ mi ń dá cooperative ní mi ń dá.
Bàbá. Allahu Akbar. Allahu Akbar.
Cooperative ní mi ń dá. Kí gbogbo cooperative kan ní ọ̀dà o.
Ah, gbogbo ẹ̀kọ́.
Gbogbo ẹ̀kọ́. Ọba bá èlé tọ́ba dé.
Ọba bá èlé dé.
Wọ́n ní ọ̀dà.
Allahu Akbar.
Àgbákò wà mí o.
Ọwọ́ àǹbẹ̀, ọwọ́ àǹbẹ̀, ìyá ń bẹ́ ń bẹ́.
Ẹlẹ́ẹ̀kejì.
Náà. Subhanallah. Ndí ẹgbẹ́ wa wáyé. Kọ́dà nígbà wọn àbá tó kẹ́yìn ojú òkú ní ẹ̀yìn sábà.
Allahu Akbar. Inú wa ni ẹ̀làjúlẹ̀ táwọn akàwọn àǹtí wọn, àbáwọn ìyàwó wọn, àbáwọn àbúrò wọn, àbáwọn fámílì wọn lábùkù.
بسم الله الرحمن الرحيم.
Wa bihi nasta'in.
وبه نستعين. رب زدني علما.
Àjọ àwọn sọ̀rọ̀ débi cooperative.
Náà.
Àbá àtọ́gá tẹ̀lé mi.
Àránṣẹ́ ọlọ́wọ́ bá yín.
Ẹ dákun jàmáà.
Ẹ wá ní gbogbo cooperative náà kí ọ̀gá o.
Gbogbo ẹ̀kọ́. Tọ́lá wa yìí náà ń sì kan.
Bẹ́ẹ̀ni. Kò lélẹ̀ nú.
Tó ní èlé nínú. Dédé ń tọ́ ọba gbà ló dá padà.
Ló fi mọ́nà. Ìrẹ́jẹ ò sí ń bẹ̀.
Àwọn cooperative bẹ́ẹ̀ sẹ́gbọ́n.
Àgbọ́yé.
Àjọ làwọn náà.
Àjọ ni wọ́n.
Nínú ẹ̀, Ẹgbẹ́ obìnrin lé àjọ ni.
Àjọ lòun náà.
Ẹgbẹ́ obìnrin lé àjọ ni. Ẹgbẹ́ ọ̀rẹ́dẹgbẹ́ àjọ ni. Ẹgbẹ́ ọlọ́rin ọkọ àjọ ni.
Ẹgbẹ́ ọlọ́mọ àdúgbò.
Àbá yìí kọ́dà ẹgbẹ́ ọlọ́mọ ìlú àjọ ni.
Bàbá. Àjọ lòun náà.
Ọwọ́ ní gbèdéke.
Náà.
Àwọn tí máa ṣẹgbẹ́ káàkiri, wọ́n pín owó òde àti tí ń jóde sí méjì.
Náà.
Wọ́n ń pè kan lójú ẹgbẹ́, ọ̀kan iyì.
Méjèèjì ọ̀pápọ̀.
Ọ̀kan ojú ẹgbẹ́, ọ̀kan iyì.
Èèyàn lè pẹgbẹ́ kọ́ má pè yìí.
Bẹ́ẹ̀ èyí lè pè yìí kọ́ máa pẹ̀gbẹ́.
Tó kọjọra wọn.
Bàbá àtọ́gà.
Àrùn sọ́wọ́n ọgbà yín.
Báwo wọn dákọ̀ owó èlé, owó èlé, owó èlé, owó èlé? Ibi tó wọ èlé ti bẹ̀rẹ̀ jù láyé lọ́wọ́ àwọn obìnrin lé.
Ẹ̀ẹ́n.
Àwọn olóbìnrin lé.
Owó èlé níbẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Mbẹ́ lè ti bẹ̀rẹ̀.
Allahu Akbar.
Bàbá ẹni tó bá bọ̀ ní ₦500 lónìí, ọkọ̀ lẹ̀.
Ọkọ̀ ni ọ̀gbọ́dọ̀ gbàgbé.
Bọ́bá dídé tó náà bá ṣe nǹkan, 1,000 ló fi dá padà fún.
Bí ọba pé 1,000 yóò gbọ́ tẹ̀lé rẹ̀.
Ẹni bá fún ẹ ní 1,000, bọ́bá dídé tiẹ̀, 2,000 lè dá padà fún.
2,000. Insha Allah, bó bá jẹ́ 1,500 ọgbà nǹkan ìpadà.
Àǹfà yìí, èlé ti wọ̀ ọ́.
Bàbá. Èlé ti mọ̀ náà. Èlé ti mọ̀ náà.
Ọ̀yàtọ̀ bá ń cooperative ilé lè.
Bẹ́ẹ̀ni.
Báyà bá gba owó bẹ̀rẹ̀ láti obìnrin lé, ọ̀pọ̀ ìfẹ́ náà máa lè wé o.
Ah, wọ́n bá tó Níbo?
Àìrísàwọ̀ ẹ̀kẹ́ ọmọ o. Àìrísàwọ̀ yìí mọ̀ fọmọ ilé kéwú.
Lẹ́gbẹ̀rẹ́ tẹlifíṣàn.
Àfà yìí, torí gbogbo ọba fi sanwó ilé ìwé ọmọ, àbọ̀ fi sanwó ẹ̀kì, àbọ̀ fi sanwó ìlímọ̀ ọmọ ilé kéwú lówó obìnrin lé tó jẹ́ èlé.
Bàbá. Owó obìnrin lé
Àfà yìí, gbogbo tọmọ náà lọ́ọ̀ kọ́ lẹ́kọ̀ọ́ kò lè jèrè ẹ̀ mọ́.
Bàbá. Ẹ kò lè jèrè ẹ̀ mọ́, owó èlé ti gba, ó ti gbé lọ. Owó èlé ìgbà Bọ́lá bí yàrá fi kọ́lé pákó ní ọkọ̀ máa ju.
Kò lè sọ àlùbáríkà ń bẹ̀ mọ́.
Owó èlé ọ̀gá.
Àfà àtọ̀gá.
Àwọn ẹ̀ṣọ́ wọn gbà yín.
Tùmọ̀ àjọ àwọn mélòó ni wá wà tó wà kápẹ́ 50. Àwọn aláwọ̀dá 10,000. Bàbá tí wọ́n dá ojú ẹsẹ̀ náà wọ́n rà bíbá ìnáwó ti mú.
Ẹni ọba ti mú nkọ́wó lọ lẹ́nu. Ọ̀pọ̀ ọlọ́pàá ni.
10,000 times 50, 7500,000 yẹn.
Bẹ́ẹ̀ni.
Dédé ntọ́gbà lòun ló ṣe kéré náà yóò dá padà.
Kò sí èlé mbẹ́.
Kò sí lè mẹ́.
Wọ́n dá lóko.
Wọ́n bá fi ṣiṣẹ́, àlùbáríkà wọ̀ ọ́.
Ọba
Wọ́n fẹ́ràn máa lé ìwé, àlùbáríkà wọ̀ ọ́.
Ọba fi rán máa lé kéwú.
Àlùbáríkà wọ̀ ọ́.
Ọba dà sínú òwò rẹ̀.
Yóò àlùbáríkà ọmọ ha yóò máa búrẹ̀ kẹ́kẹ́ báyìí.
Allahu Akbar. Èyí ń tọ́.
Torí pé wà jòrè kò sí lè mẹ́ títí àbá dáná ní òkú.
Bẹ́ẹ̀ni.
Àdàkẹ́ gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Gbìyànjú kó dájọ́ èèyàn wa. Inú Ọlọ́run dùn sí àti tànàbì. Owó ẹgbẹ́, owó èlé, ẹ́ àgbàkú máa jẹ́ ọmọ tàbá fowó ẹgbẹ́ tọ́ yọ owó ẹgbẹ́ kẹ́gbẹ́. Èyí tá a fowó èlé tọ́ yọ padà jalè. Tó bá fẹ́ fi owó tọ́ ọmọ, tó fẹ́ jèrè ọmọ, gbìyànjú kó dá àjọ èèyàn ẹ̀fílẹ̀.
Àbíjáde ọ̀rọ̀ ni.
Àjọ ìyàwó àṣìfà nítorí wáyé wọn dálẹ̀ rí yìí.
Náà ni o, náà ni o, ní kálukú rí ni o gbà lọ ìdá sọ̀kalẹ̀.
Bàbá tó ń pè ní bàbá tí gbogbo yín jókòó kọ lónìí.
Ẹ bá ọmọ kéwú.
Ọmọ kéwú nítorí wáyé wọn dá lájọ lẹ́rẹ̀ kó yìí.
Tí wọ́n bá yé wọn dá Kálukú kó yìí o.
Ẹgbàá tá bàbá náà ti lọ, tọ́lọ́ wọn bẹ̀yìn wọn jẹ́ lónìí. Ìyàwó àṣìfà ọfà yẹ dájọ́ lára bàbá yìí. Bàbá yẹn pè lọ́mọ kéwú, ìyá ìdájọ́ ní lára wọn. Ẹ̀yin obìnrin tẹ̀ kù lẹ́yìn wọn kí kú oríire o.
Alhamdulillah.
Ẹ̀dàgbà yìí padà, Alhamdulillah. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ máa ń gbé kàkà tásìkò ọkọ̀ bọ́dà yìí tú góòlù mi lóyà lọ sí.
Ilẹ̀ bàbá mi ní
Ilẹ̀ bàbá mi lóyà lọ sí, àpò kì í kú oríire.
Alhamdulillah.
Obìnrin tí bàtí ọkọ̀ àjọ ní dá o.
Lóko.
Èyí tó sì ń tàṣírí ọkọ wà láìjọ ní dá.
Àjọ lòun náà ń dá àpò tiẹ̀ náà.
Ẹ̀yọ́ ọmọ ìyá wọn sì fọ́ mo kì í kú oríire.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ ayé fayé ẹ̀ dájọ́ ọwọ́ dájọ́ rí. Ẹ̀wọ̀n owó Súrọ́tù Ṣámsì. Áyà méje àkọ́kọ́ Ọlọ́run búra ni.
Bẹ́ẹ̀ni.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
All right.
وبه نستعين رب زدني علما.
Bábọ̀.
والشمس وضحاها والقمر إذا تلاها
Eba. Ó di mẹ́ni. Ah! Ó di méjì.
والنهار إذا جلاها
Ó di mẹ́ta. Ọkùnrin ọkùnrin.
والليل إذا يغشاها
Ọba kẹ́sì. Máa bọ̀ wá. Máa bọ̀. Èmi ní ọba bọ̀ wá.
والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب
Máa bọ̀ wá. Oṣù yóò máa fún ọ. Ẹgbẹ́ wáyé. Ee. Ṣeun. Àwọn fáàsì mi nìyẹn. Ẹgbẹ́ kò ní ṣe é láìda. Ah! Wọ́n tẹ̀ ẹ́ máa àmọ́ kọ́ọ̀gà máa dásà. Allahu akbar.
كبيرا.
Ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run ní.
والشمس
Ọba mi mo mú òòrùn
وضحاها
àti mímálẹ̀ tí máa mọ́lẹ̀ gbòò ní búra pábọ̀.
Ọmọ lẹ́gbọ̀ọ́ ni èèkúta.
والقمر إذا تلاها
Mo tún mú òṣùpá nígbà tí máa ń tẹ̀lé oòrùn tí tẹ̀lé tí tẹ̀lé òun náà ní búra.
والنهار
Èmi Ọlọ́run mú ọ̀sán gẹrígẹrí.
إذا جلاها
Nígbà tí ọ̀sán bá di akọ ọ̀sán, Ọlọ́run ní búra.
والليل إذا يغشاها
Mo tún mú òru. Nígbà tó náà bá di akọ òru.
Bàbá lẹ́tọ̀ sí kí ọ̀dà.
Ẹ́ tí ò lè jáde náà mo fi búra.
Tí bàbá lè lẹ́tọ̀ sí kí ọ̀dà. Mo fò fà.
والسماء
Àbá yìí,
Bàbá.
وما بناها
ọba mi ní mo mú sánmọ̀ àti mímọ̀ tá a mọ sánmọ̀ tó gba mímọ̀, àlò símẹ́ǹtì, àlò yẹ̀pẹ̀, àlórí, àlò gíráfù, kápítò ṣiṣẹ́ bẹ́ẹ̀, bíríkìlì ò dé bẹ́ẹ̀, ìwáyà ò dé bẹ́ẹ̀, wẹ́dà ò dé bẹ́ẹ̀.
وما بناها
Àti mímọ̀ tó wà mọ̀ sánmọ̀ tó sì gba mímọ̀ ní búra.
والأرض وما طحاها
Ilẹ̀ àti títọ́ tá a tẹ tẹ́lẹ̀ kan ò ní bẹ̀rẹ̀ bèlè tẹ́rọ̀pin ilẹ̀.
Allahu Akbar.
Ìbẹ̀rẹ̀ ilẹ̀ ẹ̀ lérí bèlè tẹ́rọ̀pin ilẹ̀.
Tọ́kọ́ wá pọ̀ ní tiẹ̀ wá bínú kò lérí ilẹ̀ yìí irọ́ ni ọwọ́ sàré nù.
Àfáà yìí bíbẹ̀rẹ̀ tẹ́ẹ̀rí bẹ̀rẹ̀ ilẹ̀ tẹ́sì rópin ẹ̀ mo fi búra.
ونفس وما سواها
Àti ẹ̀mí kọ̀ọ̀kan káyì
Ṣàlùlá.
والحمد لله.
dídá tá a dẹ́ ẹ̀mí kọ̀ọ̀kan tó sì dọ́gba délẹ̀.
Ó dọ́gba délẹ̀ tí
Ọba mi ní mo fi búra.
فألهمها
Àfáà yìí ayé mẹ́ ẹnì kọ̀ọ̀kan
bàbá
فألهمها
kálukú kàkà nẹ́bì kálukú gbànú àjọ rẹ̀
ẹ̀mí kọ̀ọ̀kan mọ̀ bá mi bá mi.
فألهمها
Ṣe díẹ̀ díẹ̀ díẹ̀.
ọgbànú àjọ rẹ̀
Ó fọwọ́ kọ̀
فجورها
wọn bá gbáko àjọ tó bá dá
فجورها
okùn mọ̀lẹ́bí tó bá jẹ́ látọwọ́ rẹ̀ ọgbà àjọ ni.
فجورها
Iye tó ní kéwú tó bá kéwú títí ẹ bàjẹ́ látọwọ́ rẹ̀ àjọ ni ọgbà.
àjọ ni
فجورها
Iye ni ọkàwé títí ẹ bàjẹ́ látọwọ́ rẹ̀ àjọ ni ọgbà.
àjọ ni ọ́
فجورها
Iye ni ọkọ sẹ́tọ̀ ní kò ní díẹ̀ tó sì jẹ àjọ ni ọgbà.
فجورها
Iye ni olóyún tó ní kò ní sọ̀rí tó sì sọ̀rí àjọ ni ọgbà.
فجورها
Wọn bá gbáko tó bá kó bá baálé rẹ̀ àfáà yìí ọgbà.
فجورها
Wọn bá gbáko tó bá kó bá ìyàwó rẹ̀ àjọ ni ọgbà.
فجورها
Wọn bá gbáko tó bá kó bá ọmọlọ́mọ ládùúgbò àjọ ni ọgbà.
وتقواها
Àti bó ti nípa ìyọlọ́mọ àjọ lòun náà. Bó ti jọ tọ́jú mọ̀lẹ́bí àjọ ni. Bó ti tọ́jú ìyàwó àjọ ni.
mo ti tọ́jú ìyá àti bàbá àjọ ni
Bó ti tọ́jú ọmọ àjọ ni. Bó ti tọ́jú ìyá àti bàbá àjọ ni.
قد أفلح
Ọwọ́ ló lè gbọ́ dáadáa o. Ilé ti jèrè. Wọ́n àfúláhà ó ti dá fún parí.
قد أفلح قد أفلح من زكاها
Òun ti kájọ rẹ̀ nù. Ẹni náà bá lórí ọkàn rẹ̀ fọ́ tí ọ̀sán gbà kò mẹ́. Ọ̀rọ̀ kan rẹ̀ fọ́ kò sí àgbákò mẹ́.
Ẹ má ṣe yéésù wọn mọ́, ẹ fi wọn lẹ̀.
Ẹ má ṣe é sì mọ́.
Ẹ má sọ wá ti wù yín.
Ẹ má ṣe tẹ́ ẹ bá fẹ́ lọ.
Ẹ dájọ́ nánu.
Àjọ náà kálukú mú wá.
وقد خاب من دساها.
Ohun yìí ọ̀gá tó ti wà.
Ọ̀gá tó Ìyà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là ń bẹ̀rù sí.
Ebi sípítà là ń lò yìí. Àgbákò tí mẹ́mẹ́ra àfẹ́kọ́ ṣe yìí. Bàbá ń ṣe wá sílẹ̀ wọn kálukú Kùránì. Ẹ̀jẹ̀ máa sọ̀rọ̀ yìí mẹ́ nígbà náà. Ìyẹn tó kéré jù ní ìyàtọ̀ lọ́wọ́ fi jẹ́ gbogbo tọ́wọ́ bí lọ́mọ láyé ẹnu ọmọ rẹ̀ nítorí àlùbáríkà ni.
Kò sí wàhálà ṣe bí wọn ní kú.
Wọ́n ní kú o.
Ẹ máa rojọ́ lọ yàrá.
Àgbákò bẹ̀rẹ̀ àfẹ́kọ́ ṣe yìí. Ẹgbẹ́ wọn sí ẹ má sọ̀rọ̀.
Ẹ máa ṣàròyé lọ.
قد أفلح من زكاها.
Mọ́ bá ti fẹ́ mẹ́rin Kùránì dáyẹ̀ bọ́ bá dé wà sí yóò rojọ́.
Yóò rò ó.
وقد خاب من دساها.
Ọjọ́ àdásọ́.
Ó pe ẹ̀dá ìwọ́lọ́kùn ṣe yẹ rẹ̀ bí ọ̀fẹ́ pàtí ní retí.
Pàtí ni ó ṣe ní ìlú wọn bá ní ẹ má wọrí.
Ìjọ ni mo kó sátijọ́ ni.
Ó sì mutí.
Ọ̀tán.
Ọkùn ṣe. Ọlá àṣà rẹ̀ ṣe ní àga. Àárọ̀ ọjọ́ kejì wọ́n mọ̀ ju lẹ́yà jẹ́ máa lọ ẹ̀kọ́.
Ẹwà ló mọ̀ rojọ́ ẹ̀kọ́ tí kalẹ̀ ní ọmọ rojọ́.
Ó tó kalẹ̀ wá ní ọmọ rẹ̀ lọ.
Máa rò ó. Ìyá kan lọ́lọ́ yìí. Níbi ó sì lọ kò ní dé mọ́. Kò sì lọ tiẹ̀ kò kọ̀ lọ tèmi rẹ̀ kọ̀.
Yóò nà kálukú òkú tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni ó ti rí ìwọ náà máa múra.
Kálukú náà lọ tiẹ̀ jọ kan. Àjọ tó bá dára yóò rí yà á ní wọn náà bá kú òkú.
Wọ́n kò fún ọ.
قد أفلح من زكاها.
Ẹ má sọ fẹ́ẹ́ nìkan kí wọ́n dákẹ́ mọ́. Ẹ bá kálukú ọmọ sọ wá ti wù ú.
وقد خاب.
Ìjòkó kò sí bẹ́ẹ̀ tí kò sọ́nà rẹ̀ láyé bóò lẹ́sẹ̀ tẹ́ kó yẹn jọ tẹ́ ní kẹrẹ mérò.
Ṣé ẹ̀yin wá ní géètì ní tẹ́lẹ̀ òní sáwọnú wa? Ẹ má bàjẹ́ máa bá tiẹ̀ lọ.
Kò sọ́nà rẹ̀.
Kò sọ́nà ẹ̀ bí ó ti kó bá àwọn ológun ní sì mú rojọ́.
Mo sì kọjá gbọ́dọ̀ halẹ̀ mọ́.
Ẹ halẹ̀ kí ni?
Ẹ lè bọ́ máa ní sọ̀rọ̀.
Pé kí ni?
Tá lọ́ máa ní? Wọ́n lórí ẹ̀ lókù lo. Olórí ẹ̀ lókù lo ní tá lọ́ máa ní?
Ta lọ́mọ nì? Ní òlà bí ta ni tá wá bí ta ni?
Wọ́n tá lọ́ máa ní?
Tá ta ni?
Ẹ sọ fún bọ́mọ èké bá lásọ bí àgbà, ọmọdé lákìsà bí àgbà.
Pé kí ni? Èrí ni òwe mi òwe ni bàbàlagbà tilẹ̀ wọlé kìsà tó lè
Èrè lákìsà tó wèrè, gbogbo aṣọ wèrè àkìsà ni.
قد أفلح من زكاها.
Ébà ọ̀rọ̀ yìí.
وقد خاب من دساها. ما شاء الله.
Àjọ gbogbo ẹ̀yin ọmọ tẹ́jọ́ wọn ọmọ kéwú lápapọ̀ tẹ́jọ́ láwọn òbí yẹn kò àjọ ni.
Ẹ kò sọ́gbọ́n ẹ̀, kò sóògùn ẹ̀.
Bẹ́ẹ̀ ti gbé àṣìṣàrè gbogbo àdúgbò ní òyìn ya yìí o.
Náà bẹ́ẹ̀ ni wọ́n ní ìyá dáa.
Ẹnu gbàtà dé àyè torí Abdulaziz yóò jẹ́ gbádùn.
Ọ̀dá gbádùn.
Àdùkú la agbẹ́jì ẹ̀ tẹ́ kẹ́ gbéra ọmọ arámbẹ̀wò adé tán. Wọ́n nǹkan jòkó ni. Dé fún bàbá ti kálá sáré tẹ́gbẹ́ mọ́ bẹ̀rẹ̀ ní ti kálá sáré táyì ní.
Ṣá àgbà ó sì rí bẹ́ẹ̀.
Ó sì rí bẹ́ẹ̀. Wọ́n á gbé alóbì kan wọ́n yá lọ jẹun.
Bẹ́ẹ̀
Ìròyìn ayé labádà ìròyìn mọ̀mọ́ yìí. Bàbá yìí náà tó ròyìn fún wa.
ọmọ wálé títí pọ̀ wọ́n kò wá wọ́n
Wọ́n lọ́kọ́lá ibi tí ayé darí máa wọ́n fà yín lẹ̀ kakọ̀ sí wọn.
lọ́bọ̀.
الله الله.
Nígbà tó wọn ló sì yẹn ní nǹkan láì dá kakọ̀ ní sí. Àjọ ni.
Ọ̀rọ̀ ńlá.
Àjọ ni.
Àjọ ni tó bá sì gbá náà lọ́pọ̀
أكرمكم الله.
Ẹ wọn lókun bẹ́ẹ̀ ti gé ọmọ sísàlẹ̀.
wọ́n dà yín lò.
Mẹ́yàn bá da bí ìyá yìí ti da àtẹ̀ntí ọ̀ da bí ìyá yìí ti da.
Lófin.
Obìnrin fèsì pánẹ́lì márùn-ún sàlẹ̀.
La ilaha illallah. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ má jọ bá yín ronú.
Wọn àmọ́ yìí ti dá tó wọ́n fèsì pánẹ́lì márùn-ún sàlẹ̀.
Wọ́n yanjú ẹ̀.
Lábìrì sáfẹ́ ká máa sàdá fókù ọ̀run.
Ká máa ṣàdúrà fókun ní àròyé tí kàn.
Pánẹ́lì alákọ̀ọ́kọ́.
Nígbà
Bẹ́ẹ̀ ti gbé ọmọ sísàlẹ̀ tẹ̀pẹ́ ìdáta. Kòtí kan mara bóká má jẹ́ ká kù.
èyí kan yóò
Wọ́n lọ gbé fáwọn ìgbà tán gbé ìyàwó ṣìfáwò nígbègbè ìyàwó.
láàrin òun ẹkún ẹ̀.
Kí ní ha tó fi bọ́kọ rẹ̀ gbé jọ náà? Ó gbé jáde.
Ó gbé jáde. Ọba sọ obìnrin tó fọkọ ẹ̀ láyé àbálẹ̀ ni wọ́n gbé jáde. Ó sì hàn ọkọ ẹ̀ léèmọ̀ wọ́n gbé jáde.
Gbogbo ẹ̀yọ́ obìnrin tẹ́ gba yàrá tẹ́ gba pálọ̀ kọ̀ọ̀kan lọ́wọ́.
Ébà ó ní wò ní tọ́jú abọ́kọ̀ mi wọn kọ́ kí máa bọ̀. Ọba jagun ta lóun lè fẹ́ mi. Wọ́n máa bọ̀.
Àfikún ọmọ ti kú.
Bọ́ ọba lè kú ó mú mi gbóná.
Bàbá dàbí rọ̀ wọ́ kú o.
Ìwọ kúrò kó o dé lálẹ́.
Bàbá dàbí rọ̀ tọ́kúlá.
Kúrò kúrò lálẹ́ yìí kan padà wá láàárọ̀ kárí. Ọba sọ lórí. Èmi
Gbogbo ẹ̀yọ́ obìnrin tẹ́ máa tà sí ilé ọkọ. Gbogbo ayé ló ti mà, bọ́kọ bá gba sáré wọ́n ti mà.
orin Ọkọ ìyàwó òun lọ kọ́ nulẹ̀.
Ọkọ bá gba sálárì kò ní tẹríba, kò ní ṣe tọkọ fẹ́.
Kò ní ṣe, kò ní ṣe.
Ọkọ bá pè lọ́kàn kò ní dáhùn.
Sit down, my friend, don come.
Àníwá ta ni
Wọ́n ta lọ bá gbogbo.
tó ti gba sálárì ni.
Ẹ ọwọ́ wọlé wa ń kú gbàdé.
Yàrá gbọ́ àájú mi.
Ó kó sí lọ.
Ọ̀gbà sálárì òun pè mí.
Wọ́n bí ọlá kó tún lọ jìnnà tó kó jẹ́ kí sí ni. Ọkọ ẹ̀ ní bá kù bá.
La ilaha illallah.
Gbogbo ẹ̀yin tẹ́ kájọ tẹ̀lé bàṣírí ọkọ yín, àbíkẹ́ má ti kú.
Bọ́ ẹ bá yẹ kú wọ́n retí yín. Wọ́n kò mí gbóná bò yín.
Àbáyé.
Bàbá.
Ìyá yóò jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ọmọ sáré bóyá sí ọkọ ló ti kú ni. Àwọn obìnrin kan nù. Bàbá rẹ̀ ó jogun ilé bàbá rẹ̀, ó sì ta torí ọkọ ẹ̀.
Ẹlòmíì ní kò.
Ọwọ́ ń pè sí kọ́nà, wọ́n ń pè sí bàbá. Àbùsà ọwọ́ àtàlẹ́ bàbá rẹ̀ torí ọkọ, torí ọkùnrin, ọkọ gbogbo ayé.
Kí ni? Nítorí ọkùnrin.
Bí àbá mọ̀ mọ́ kọ́ àní ìfilẹ̀, ọmọ mi ó padà mọ̀ mí. Bíbẹ̀ lọ bá rí àbá yìí, bàbá yìí bọ́sà lè bá gbogbo fàgìrì wa. Gbogbo obìnrin tó sì kájọ tán lọ́yọ́ ọkọ rẹ̀ tó lọ èyí kílẹ̀ wí. Wọ́n gbà nímọ̀ ìlásán ni. Ajímọ̀tì, ajímọ̀tì, àwọn ìyá kan ká lùfà, àwọn ìyá dáadáa tí mẹ́nu ká.
Àwọn bá pè é.
Ajímọ̀tì ìwọ́n dà.
Náà alájà. Èmi rèé.
Wọ́n ní wọ́n káfí mílíọ̀nù lálẹ́ àná.
Èmi àjọ mú.
Ọlọ́wọ́n fà ìbáríkà sí mọ̀lọ́rọ̀ bẹ́ẹ̀ méjì 300,000 ilé rẹ̀ tó ń kọ́ lọ lọ́dà bẹ́ẹ̀.
Àmín. Ẹ̀sọ́ kábọ̀. Kí ni ká ṣe? Mo mọ̀ báyìí lélẹ̀ o.
Sọ ní 200,000 tó kù ní bàbá rà sí ọkọ rẹ̀ tó ní nìkan lọ mọ́ ọ̀rẹ́ wọ́n sì sọ pákó
Àní ẹ̀dùn ọ̀bẹ̀ wọn à. Bàbá Akíni.
bàrà sí ọkọ rẹ̀.
Kí n sọ wọ́n nù yàrá yìí kí yé rí ikú lówó lọ. Lẹ́ni mo ti wà kọsẹ̀ yáyá ìfẹ́ náà ní ìyá wọn. Kò ní ká bọ̀ sí bímọ mẹ́rin.
Àbíkọ́ ọmọ tí kú bọ́bá dàbí rọ̀ wọ́n kú o.
Ìwọ̀n kú wọ́n fi kú sí ẹ̀wò kárí. Tọ́kùn jẹ́ bí obì.
Bọ́bá dàbí rọ̀ wọ́n kú o.
Ó rí tí ó ṣe ọ́. Ó kó gílágílá àti ọ́n sáré yìí. Kíra pátá. Àwọn mọ̀lẹ́kà táwọn ẹgbẹ́.
Gbẹ́ gbogbo àwọn ìyá tó mú ewu ọkọ bú.
Ẹlòmí àkàrà sọkọ ẹ̀.
Àrà sọkọ lèmi àfọkọ rẹ̀ sí yẹ̀yẹ́ ọjọ́ lọ́kàn lọ́wọ́ gbọ́ ẹni jági.
Ọlọ́mọ bàtà dá ẹ̀rọ kan ní bí dáṣà pàkọ́ bí ó dùn yìí. Wà láì bá ní pàkọ́ ìmọ̀ ní fi ọjọ́.
Sáde fìlà dé fìlà dé fìlà lẹ́yìn bọ̀ dé fìlà.
Ọkọ̀ ẹ̀nu wa.
Àbíkọ́ ọmọ tí kú.
Wọ́n bá yẹ kú, wọ́n kú wó.
Gbogbo obì tí ń sápẹ́ lọ́kọ̀ lérí.
Bọ́lá ọmọ ti tọrọ ní tirẹ̀ ní alọ́ tó Rárá sí pé.
Jájẹ́ o. Àbíkọ́ ọmọ tí kú. Bọ́bá dà wọ́n kú o.
قد أفلح من زكاها فألهمها فجورها وتقواها.
Nígbà. Fa á ní ọmọ hàn. All right.
قد أفلح من زكاها
Eba.
وقد خاب من دساها.
Gbogbo obìnrin ẹlẹ́jọ́ burú. Gbogbo lè mọ̀lẹ́bí ló ti rojọ́ ọkọ̀ káàkiri. Gbogbo àdúgbò àròjọ ọkọ̀ kárí.
Kò síbi tí ò ti lè rò.
Àròjọ ọkọ̀ ọmọ ní ìsọkọ lẹ́nu. Ọmọ rẹ̀ gbé fẹ́rẹ́ ó ti lọ kẹ́míìsì. Àti títí ẹ bá wọn ọmọ yìí wò
Ìgbà ló dààmú ẹ.
kí láwà lò sí
Gbogbo tí ọ̀nà ẹ̀ 1,000 wá.
ọ̀dà sà. Èyí tí èmi bọ́ kọ̀kọ̀ lọ ọ̀dọ́ mọ́gàjì ní ọ̀rọ̀. Olórí ẹbí ẹ̀fọ́ kan láyé nǹkan.
Náà. Ara rẹ̀ ìgbóná sí.
Ẹ̀yọ́ ti rí wọ́n.
Wọ́n sunkún, wọ́n sunkún, wọ́n sunkún.
Eré ibú sì ní báyọ̀.
Wọ́n tẹ̀lé ní pé wọ́kọ̀ rẹ ní.
Eré ibú ń báyọ̀.
Àwọn ọmọ mi bẹ́ẹ̀ máa ké sí.
Ọ̀dà àpè àpè. Òtí mọ́gàjì ó pè ọ̀dọ̀ ìmámù. Bàbá ìmámù ẹ̀fọ́ kan láyé nǹkan.
Ara rẹ̀ ìgbóná jẹ́ ìgbà ń dààmú rẹ̀ tó mọ̀ sunkún, mọ̀ sunkún, mọ̀ sunkún. Máa kú iná.
Eré ibú ń báyọ̀.
Ẹkún lóṣù bá bọ̀ ń bẹ̀ yìí sá mọ̀ sunkún mọ́ àtibọ̀ òye.
Òní ti jẹ́ wọ́n pè ó ní káàkẹta. Yá Ádámù, yá Núrù, bọ̀dá Lúkú, bọ̀dá Òsèénì, ẹ̀wọ̀n wò láyínká.
Yá títí. Ẹ̀yin náà bẹ́ẹ̀ lé.
Ẹ̀sùn òpé lórí ibúlẹ̀ gbọ́n yín.
Olúwa.
Gbogbo ọdún òbí bẹ́ẹ̀ àbíkọ́ bá ti kú bọ́ bá dàbí wọ́n kúrò.
Ó ní tí ó sọ.
O ti dájọ́ bú.
Àbí kò sí kó.
Gbogbo ẹ̀yìn obìnrin tẹ̀ fọkọ́ sẹ̀ sí àbíkọ́ bá ti kú.
Ní ohun tó bí ọ jẹjọ́ láti kìí àmọ̀ kan.
Gbogbo ọkùnrin tó lálà sí obìnrin kò ní ẹ̀ka tó ti láti kìí àmọ́ ayé ló ti kò ní dá fún láyé ni.
Kò sí wàhálà. Èmi kò ní àjọ jẹ lọ́wọ́.
Ọkùnrin tí lálà sí obìnrin bọ́bá kọ mọ́ tí mílíọ̀nìyà àwọn ẹlẹ́kọ̀ọ́ yẹgi fún. Wọ́n hàǹgẹ̀ bá hàǹgẹ̀ ni. Ọlásìkì rẹ̀ wọ́n ti fọkùn fún lọ́rùn. Yóò mọ̀ ọ̀rọ̀ jẹ́ tí èkú ni.
Kò sí wàhálà.
Sábà lálà sí obìnrin máa lù ú má tọ́jú ẹ̀ ọ̀rọ̀ tó ṣe bá rọ̀ tó níta.
Ẹ kọ́dà láyé èèyàn máa sọ́ọ̀tì náà kò sówó tí ò ní sọ́ọ̀tì.
Àmọ́ tó mi ẹgbà láyé ẹgbà lọ́rùn ni.
Wọ́n lè àkọ́kọ́ ló tẹ́fẹ̀ẹ́sì
Kí ní àhà tó fi bọ́kọ̀ rẹ gbé?
nígbà ìgbé ìyàwó
Nígbà ìgbéyàwó.
Lè ní.
Báwọn àyà bá bọ́ mẹ́ ọkùn párẹ́lì kejì.
Kí ni kejì?
Mọ́mú yọ̀dà fún ìsà. Párẹ́lì ẹlẹ́ẹ̀kejì, párẹ́lì mọ̀lẹ́bí.
Ìgbà tó délé ọkọ rẹ̀ nígbà ìgbé àkọ́kọ́, adékílékú lọ jẹ́ni àbádékílétú.
Adékílékú yẹ lòmíì.
Máa bí ẹ léèrè wọ̀ ya.
Wọ́n bá gbà àdúrà ọmọ tó sí lé ọkọ rẹ̀.
Ọlọ́fẹ́ mi sí pé àwọn ọmọ rẹ̀ kéwú wọ́n tó ọbẹ̀ bí jẹ́.
Ọkọ rẹ̀ ní mọ́mí òsì kalẹ̀.
Ọbẹ̀ bí ọkọ rẹ̀ jẹ́. Ọba kan ọkọ rẹ̀ ọ̀rọ̀kọ rẹ̀ súnmọ́ mọ́, ọmọ ìyá rẹ̀ náà rí bẹ̀ dé mọ́.
Orílẹ̀ dé mọ́.
Ọba gbogbo ẹ̀ jẹ́.
Ọfọ lójú.
Àwọn ọmọ rẹ̀ wá ké wọn, àwọn fẹ́ tó ń tẹ́ ọba kú, àwọn ọmọ rẹ̀ ṣe aláwù yẹrẹ àmú ha, aláwù yóò kìlì mú ha, aláwù
yẹrẹ sọ bí àzàní sọ̀rọ̀.
Sáwọn ọmọ ẹlẹ́mọ kí ó sọ màláíkà.
Láìláì.
Àwọn màláíkà, ẹ̀yìn màláíkà, ẹ̀yìn náà máa rúrù ẹ̀kọ́ ní. Ọmọ aláwù yẹ kìlì mú ha.
Yẹ́dì rí wa.
Aláwù yẹ sì dúró ha.
Yẹ́sì dúró wa.
Aláwù yẹ kìtùfù ha kọ̀tìfà mìíràn ní àmì.
Ẹgbà tí ètè tó gbó bọ̀rọ̀.
Ọjọ́ òsì yà.
Ìlú kúrú. Wọ kúrò.
Bọ́bá dàbí ọ̀rọ̀ kú.
Ó rí àti ọ̀jẹ̀.
Ọba kọ́kọ́ rẹ, ọba yẹ ọkọ rẹ, òdédé ọ̀dà wọn rú.
Wọ́n ti àwọn rú ni wọ́n ṣe fámìlì mi kì í sì yọjú. Wọ́n lé ilẹ̀ mọ́kànlá. Ó lọ sí owó.
Ẹ.
Àwọn àbúrò wọn wá bẹ́ẹ̀ gbọ́n lé.
Wàdá.
Báwo ni TJ?
Yes sir.
Ṣé èsì problem?
Alhamdulilayi.
Lórí ẹbí kọ́.
Gbogbo ẹni tó dé ní.
Àgbò owó lẹ.
Àbúrẹ́ ni àbúrẹ́.
Gbogbo ilẹ̀ tiẹ̀ wá.
Iṣẹ́ akáni.
Ṣé òṣìṣẹ́?
Àfá Yusuf náà tó ní. Ẹ mọ́mù náà ni.
Ẹ wọlé, ẹ wọlé. Kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ family house wa tí a fi pàánù ra gbẹ̀kúlé, tátẹ́kùn bá ti dé tí máa ń wò, àwọn afẹ́ ká ṣe block.
Ìyẹn dẹ̀ da. It's a good idea.
Àwa ti wá ṣe estimate, a máa ná 5 million.
Èyí lè ti wá rí.
Ah, àti ní gẹ́gẹ́.
Nítòsí yóò wá mú ọmọ ọlọ́mọ tí ọlọ private one, ilé ìwé lówó ńlá ẹgbẹ́ kalẹ̀ nísà àmọ́ ẹgbẹ́ ẹgbẹ́ yóò dà fún yín. Yóò wá mú lọ ilé ìwé olówó ńlá. Ọmọ tí bẹ́ẹ̀ tòsí ọmọ òkú ọ̀run ni òun náà máa ṣe wàhálà.
Máa lọ lòkulò.
Ọmọ tí ọmọ wa lọ ilé ìwé ńlá, tó bá tó rà nìkan fún mánà yóò wá tó sọ̀rọ̀ burúkú. Ìbí yọ Wọn ni ń bá wí.
Ta lẹ́ ń bá wí? Ẹ wọlé wá, ẹ wọlé wá wí jẹmi.
Ẹgbẹ́ lèmi rẹ àjọṣàgbára wa.
Èmi náà mọ̀ àmọ́ mọ́ kí lẹ́ni.
Wọ́n sì jọ bí aníkà àdékò tó.
Ẹ sọ tẹ́ ẹ fẹ́ sọ wọn ráyé.
Bó o ti ń lọ ọmọ bọ̀dá múrí yóò dáa.
Ta ló wá sọ fún yín bẹ́ẹ̀?
Ẹ bá àwọn ọba sọ àárín náà yìí.
Bí n bá wá pa á, ta ló tó bẹ́ẹ̀ tí ó bì mí? Bí ọba rẹ̀ sọ múlẹ̀ tán mo gbé.
Ní wọn ní kò pa.
Ẹ pẹ̀lẹ́ kú tí sọmọ yín ni.
Ọlọ́wọ́ bí ọ.
Ẹ kọ ẹ bọ́ dàlùkì àmọ̀ náà ẹ ní síbẹ̀. Wọ́n kú wò.
Wọ́n kú wò.
Bí ó bí ọ bí ò ní bí ọ, bí ó bí ọ bí ò ní bí ọ kú wò.
Wọ́n kú wò.
Ó di mẹ́ta.
Àbá yìí. Ó di mélòó?
Ó di mẹ́ta.
Tọ́ba pàṣẹ ìpele yìí, ó kò fara lẹ́lẹ̀kẹrin.
Èwo lẹ́lẹ́kẹ̀rin?
Àwọn ọmọ tó bí.
Allah. Àwọn ọmọ rẹ̀ Alátẹlẹjẹ.
Gbogbo ẹ̀yìn alátẹlẹjẹ. Alátẹlẹ àyíká alátẹnujẹ.
Àwọn gbogbo aná là ń tẹnu
Kò sẹ́ni tó jẹ́ bó fún ọ. Ẹ̀dájọ́ ti bọ̀.
Alátẹlẹjẹ.
Alátẹlẹjẹ. Alájẹ ìbọ́kọ́.
Alájẹjọjá.
Alájẹ ìbọ́kọ́.
Alájẹjọjá.
Àfa yìí.
Bàbá.
Ọmọ tí máa rọ́wọ́ náà sí ni máa ṣàdúrà fún.
Èyí tó wá kù díẹ̀ ìpè
Ní ọmọ tó bí tí ọba ti máa rọ́wọ́ náà yóò máa pè lọ́mọ lára sí.
Ọmọ lẹ́yìn wọ̀nyí.
Sọmọ ni wọ̀nyí.
Kí n ti fi ń ṣe nǹkan oṣù dànù.
Àfa yìí.
Bàbá.
Ẹ wá bá bírú ìyá bẹ́ẹ̀ léèrè. Èyí tó dànù ọmọ rẹ sí wọn lọ tún ṣe.
Allah.
Èyí tó kù díẹ̀ káàtó sí wọn lọ bàjẹ́.
Ṣé wọ́n lọ bàjẹ́ ọbẹ̀ yẹn rẹ̀ jẹ́ o tó kú?
Àfa yìí.
Bàbá.
Ọmọ tí ń rọ́wọ́ yọ àìdánwò ni. Èyí tó ti rọ́wọ́ yọ àfidánwò ni.
Ní ọwọ́ afẹ́lì.
Ọwọ́ fẹ́ẹ̀lì.
Wọ́n ń ṣàdúrà fún ìtorí ṣe
Ọwọ́ fi kan yìí kan. Ọmọ nìyí.
Sọmọ lẹ́yìn wọ̀nyí.
Ọmọ lélẹ́yìí. Sọmọ lẹ́yìí. Kọ́lá kí n ti ní sèkó sùn.
Tẹ́ ti kú.
Fàálíà màá.
فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها.
Ọ̀dàmà. Àfa àtọ́gà.
Àrẹ̀sọ́ ọlọ́run ọba yín bàbá.
Ọ̀dàmà. Ọ̀dàmà. Wọ́n bá dàbí ọ̀rọ̀ wò kú.
Kúwò. Ọmẹnu ẹ̀.
Kọ́ làlìkí àmàlà lè wú.
Àwọn èèyàn ní tí kú létí sáré tó ti mẹnu ẹ̀.
Bóyá lọ́la bá ń pa wọ́n sàkó.
Ìwọ kúwò. Lẹ́nu bí ó kú sí iná kúwò. Àwọn màláíkà sí wọ́sẹ́. Ìwọ kúwò.
Wọ́n kú. Àwọn kan parí lẹ́lẹ̀ karùn-ún.
Èwo lẹ́lẹ́ karùn-ún?
Kí ni àtọkọ sọ́lọ̀?
Allah.
Owó ìyá tí ì lásàlátì.
Ẹ̀bà ìjọba rókù yé yọ lọ. Ẹ wà fa wàsó sí lọ́wọ́. Màálùmọ̀ ẹ bá abẹ́ lọ́hùn kó fi
Kò sọ̀rọ̀ kan tó sì lẹ̀ tó ní bá wọn sí.
Yóò gbogbo ẹ̀ gbogbo rò kò é yọlẹ̀.
Tá máa ń jíjọ́ ọlọ́mọ. Tá máa ń jíjọ́ ọlọ́mọ àdúgbò ọmọ.
Ọmọ.
Àwọn ẹgbẹ́ agbódógbó ọmọ. Ọmọdé wọn.
Ọmọdé wọn.
Àbá bíjọ olóòsà bá dé ọmọ jójú.
Ọmọ jó.
Bàbá kan bàtà ọmọ àjọ.
Ẹ wá ní ọwọ́ alásàlátù.
Wọ́n ní wọ́n alásàlátù.
Nísìnyí bí ẹ̀rọ kásá bí aláyà balẹ̀.
Ó tó ráwọn tí lọ tó sàgbákò lára wọn. Àwọn aborí má bó wà.
Wọ́n tún lọ.
Ó kọ́ tó tún sọ wọ́n nù. Àwọn ìyá jéró tó ń lọ. Wọ́n ìyá mẹ́wàá má lọ.
Jòkó lé máa sùn. Wọ́n kú wó.
Sọ́kọ́ má lọ. Wọ́n kú wó. Ṣàngó dìnnà yìí fún wọn mọ́rí. Ọbàtálá yóò dìnnà yẹ. Ọ̀ṣun yóò dìnnà yẹ.
Subhanallah.
Rasulullah.
Sáà tó ọmọ ọ̀rẹ́ ni àbí kúwó.
Wọ́n kú wó.
Ọmọ tí ó sì ọ.
Kí ni àtọ̀ kọ́sọ́lọ́hùn? Àyàn ọmọ ọlọ́kùnrin látọ̀ gbèdélẹ̀.
Wọ́n bá yín wí, wọ́n dáhùn.
Gbogbo bí tẹ́ bá jòkó sí.
Ẹ máa gbọ́.
Abẹ́lọ́hùn.
À ń bẹ lọ́hùn fún yín.
Abẹ́lọ́hùn. Màmá yìí nìkan sọ sọ sọ. Nìkan lọ́wọ́ dákun. Kọjá wọn sí sínú sàárè.
Àmín.
Bí kankan wọn bá pẹ̀lú ìyá ìyọnu Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run, nìkan lọ́wọ́ bá jogún fún yà.
Àmín. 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 Àmín.
Má jẹ́ wọ́n sin àlùbáríkà yín pọ̀ mọ́ yà yín.
Àmín ya Allah.
Gbogbo ẹni bá sin àlùbáríkà rẹ̀ pọ̀ mọ́ yà rẹ̀, ayọ́ padà pẹ̀lú sí i la.
Wọn ló pé kí ìyá rẹ̀ kú sí ni.
Yóò ti yà rẹ̀ ti kú lọ́rọ̀ ti dàrú.
Ọ̀rọ̀ rẹ̀ wá yíwọ́ sí.
Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún yín o.
Àmín ya Allah.
Ẹ dákẹ́ bá sábẹ́ fún wọn lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Àwọn ọmọdékùnrin ẹ̀ jáde wá, ọkàn wá sí èyí tí a bá jòkó sí.
هناك بيت وكل سوف يدخله
Ẹ jáde wá báyìí. Ẹ tó tira yín bẹ̀ kú bẹ́ẹ̀ náà ni.
طوعا وكرها من الدنيا والقبر.
Abdulaziz Dari Abdulaziz.
والقبر بيت عذاب ثم.
Abdulaziz. Ẹ bá pè é.
ملحمة
Bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí.
لكل خلق وفيه الخير والشر.
Bẹ̀rẹ̀ sísìlà ọ̀yẹ́ tó tì wọ́n.
Wá dúró tì wọ́n.
Ìyá ọmọ ya ṣìfáwù.
Ọ̀rọ̀ tí yín jẹ jáde. Àbí kẹ́sì gbọ́.
Àti ìyá kí ló kọ ìyá kejì, ìyá tó tọ́jú orogún màmá yín. Ìyá wa àṣìyáwù. Àwọn méjèèjì wọ́n gbọ́ra wọn yé. Wọ́n gbọ́ra wọn yé gan.
Ẹ àgbọ́yé wà láàrin wọn.
Ọlọ́jọ́ wọn jọ pàdé pọ̀ lálẹ́ náà.
Àmín.
Àti bàbá tó bí yín. Ẹ bá sábẹ́ fún wọn dáadáa.
Àmín.
Kí wọ́n jọ pàdé pọ̀ náà kí Ọlọ́run.
Àmín ní Allah.
Májàrú ní ẹnì kankan láti kí á mọ̀.
Àmín.
Ẹlẹ́kẹ̀ẹ́ bá sábẹ́ fún àwọn ìyá náà àti bàbá tó bí yín. Àmín.
Àmín. Àmín ya Allah.
Ẹ̀yọ́ mọ́lẹ́kùn.
Ẹ̀yọ́ ọmọ olókùú.
Ìbéèrè ní wàásù yé bá dé.
Ọ̀yà ẹbí wọn.
Àmọ́rú àjọ tẹ̀ ìdá lára màmá yá àti bàbá.
Àmọ́.
Bàbá ti kú pẹ́, màmá tó ní láìpẹ́ yìí.
Màmá tó lọ láìpẹ́ yìí.
Àti ìyá kìíní kejì, àjọrú ìlẹ̀ dá lára wọn.
Ẹ máa dáhùn sí fún ara yín ni o.
Ẹni mọ̀rú ẹ̀sán wọlé ẹgbàá
Ẹ máa dáhùn síta o. Kọ́mọ rókì láyà yín o.
Ọ̀dà mo ní béèrè sí béèrè.
Ẹbí wọn.
Kéde ẹbí alájí tàbí lórí. Ẹ ti di.
Aláìtajú aláìtajú.
Bọ́ síta, ọyọkùn dáadáa. Ọyọkùn dáadáa. Ẹ̀kọ́ ní sọ láì dáa.
Àmín.
Ẹ bá sábẹ́ fún wa.
Àmín.
Tálàgbà nù yín.
Tálàgbà.
Ẹ̀yin náà làgbà, ẹ̀dùn bá náà.
Olórí ẹbí.
Bàbá, ẹ ṣáà dùn bá náà.
Ẹdún oyin báwọn náà.
Ẹ bá ti ṣe níta, bá ti kú ní àyè.
Táwa bá lọ ilé tán tá àti tá a kó bí.
Ẹ wá ṣáájú.
Naam.
Tó gba àwọn tó dún èèyàn yẹn.
Kí wọ́n tẹ̀lé yín.
Wọ́n tẹ̀lé yín.
Naam.
Ẹ wá wọ yàrá màmá yín lọ.
Tọ̀.
Gbogbo aṣọ tí ìyá yín lò fàtí sáyé.
Gbogbo gèlè àti bàtà àti báàgì.
Àti bòrí.
Ẹ̀rọ gbogbo ẹ̀dálẹ̀.
Ẹ kó lẹ́ báyìí.
Ẹ kó lẹ̀ báyìí.
Kálukọ́ wá ka etí ẹ̀ tọ́ra fún yàrá rẹ̀.
Ẹ kò yí sí ẹlòmíì wí fún ìyá tẹ́ kú.
Ọba ka etí ẹ̀ tọ́ra fún yàrá rẹ̀.
Ẹ Ka tìyàwó rẹ̀.
Wà lọ ka tara rẹ̀. Ka tìyàwó.
Ó sì ká tàwọn àlè tó ń rà fún ta.
Ó sì ka tàwọn ọmọ. Títa lọ́pọ̀. Títa ló sì yẹ kọ́pọ̀.
Ẹ̀hẹ́. Ta ló ṣe wàhálà jù, ta ló jẹ́ jù? Ẹ máa bira yín kọ́ máa rókì láyà yín báwọn. Torí yẹ ẹlòmíì ò tí kú títí ń pẹgbẹ́. Bẹ́ẹ̀ni, wọ́n pè lásán pé ìyá dákú ni wọ́n bá gbé fóònù ẹ ló yẹ ẹgbẹ́. Èmi ní.
Ríà. Tí ò sí.
Tẹ̀lé àwọn kò sí nǹkan kan kọ́ má bàa sí náà ní ẹgbẹ́ yóò ní tú.
Àmín.
Àyè bá mọ̀ wọn láwọn alájà dákú lé, wọ́n lè wá kú yányán.
Ojú ẹgbẹ́ mo
Ojú ẹgbẹ́ mo pè wọn ò pé yìí o.
Ẹ̀parí Èkó, ẹ̀parí Àbújá, gbogbo kálukú lẹ́pẹ́.
Gbogbo èèyàn lẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn sì wá.
Yẹ́nyẹ́.
Wọ́n làwọn èèyàn tó ń dé Wọ́n tó ń dé wọ́n
Wọ́n bọ̀ lọ́la sàrà ní tí a yóò kójú òní gbẹ̀sẹ̀. Ẹjọ́ kọ̀wé lọ gbá.
Wọ́n kọ́.
Ẹgbẹ́ múlòkù lọ gbá.
Wọ́n gbogbo ẹ̀ wọ́n ṣe.
A ní ẹ lọ lè kaṣọ tí àyè lò láyé.
Mélòó tiẹ̀ tó rà fún yá?
Wá kà á. Ka tiẹ̀. Kaṣọ ọgbà mélòó lọ́ra fún yàrá rẹ̀.
Aṣọ ọgbà mélòó?
Ìbòrí ìgbà mélòó? Bàtà ìgbà mélòó?
Bàtà àgbà mélòó?
Báàgì ìgbà mélòó ni yàrá rẹ̀ lò látọwọ́ rẹ̀?
Ẹlòmíì pa ìyá tì sílé ni bí ẹ bá kú wọ́n máa wálé.
Àfáà yìí.
Bàbá.
Bọ́ bá ka tìyá rẹ̀ tẹ́tọ̀ ọ̀rà fún. Wá ka tara rẹ̀.
Wọ́n ka tara Kàtà wà lè.
Ka tìyàwó rẹ̀, ka tàwọn ọmọ rẹ̀. Tàlẹ́ ẹ̀kọ́ pọ̀, tìta lọ́pọ̀. Tìta lọ́pọ̀, tàlẹ́ ẹ̀kọ́ pọ̀.
Ìta lọ́yẹ kọ́kọ́. Wọ́n á gbé wà láìmọ́ mi ẹ mọ̀ pé kò sówó lọ́wọ́ mi báyìí.
Sọ fún mi náà.
Wí náà.
Mo sọ fún ọmọ ní kwẹ́sẹ̀ máa kìlọ̀ bàdé.
Ẹ sọ bẹ́ẹ̀ bàbá, ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ mọ̀rú à.
لنفسك تجزى
Ẹ máa ráyè lẹ́bi gbà.
Ẹ̀mí ara yín lẹ́.
ما فعلت لغيرك.
Tẹ́ ẹ bá ṣe fún yàrá yín, àjọ ni ẹ kó.
لنفسك تجزى ما فعلت لغيرك.
Ẹ mọ̀rú ọmọ tẹ̀ jẹ́ lọ́wọ́ yàrá yín. Ẹni yàrá jẹun ẹni yọ ọmọ rẹ̀.
Ọmọ rẹ̀.
Kí ni yàrá jẹ lọ́wọ́ rẹ̀?
Kí ni màá rẹ jẹ lọ́wọ́ rẹ? Ẹ bá sì kò tí ó jẹ wọn máa lọ wálé mọ́.
Ntí yà ń fẹ́ lọ fún un àbí tó rí lọ fún yàrá rẹ̀.
لنفسك تجزى
Bẹ́ẹ̀ni.
ما فعلت لغيرك.
Ẹjọ́ kìíní kan ẹgbọ́ kìíní ti di ẹni tí yàrá bá ti kú aṣọ àṣírí ayé rẹ̀ ti fàyà.
Aṣọ àṣírí ti fàya, búrẹ́kì tán lẹ́sẹ̀ mọ́tò rẹ nu.
Ọ̀sẹ̀ tí ọ̀sẹ̀ dàfún ìmọ̀ tí ọ̀sẹ̀.
Kò sí mọ́.
Dídé tí bá ti kó lára yá ni wọ́n sì.
Ẹni àfọ̀rọ̀ ọlọ náà ló ti kú un tí ó sáré rẹ. Mo fi làbúrò màá rẹ̀ àní mi kí mo pààyè.
Ẹni tó lè bàṣírí aláyé tí ò ní tu láyé màmá rẹ̀. Ẹni tó lè sọ pé ikú jọba pa òun ní kọ́ pa.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìyá rẹ̀ ni.
Ìyá rẹ̀ gbọ́ pé bàá rẹ̀ kalẹ̀ yóò dìjà.
لنفسك تجزى.
Bọ́dà bá ọba jalè Tọ́ba fi hàn yá rẹ̀, yá rẹ̀ kẹ́nu níta sí.
Kò ní tu yọmọ wa bẹ lọ́nkọ́ gbà lọ́rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọmọ mi jalè.
Mọ́ mu, mọ́ mu.
Àwọn mọ́tò àṣírí ọmọ mi dé ìgbà lọ́wọ́ ẹ̀.
Mọ́ mu, mọ́ mu.
Ìyá nìkan.
Ìyá nìkan lẹni tí í ṣe bẹ́ẹ̀ tí.
لنفسك تجزى.
Ẹ̀sùn ọkùnrin ṣe rírí, obìnrin ṣe rírí, ẹnìkan tó ní ẹ̀yìn dùn mọ́ tí ò ní fẹ́ kó bàjẹ́ nìyá tó bí.
Ìyá tó bí yín ni òun ló ti kú, ó ti kú yìí o.
Ó gba àwọn yòókù wọn gba túláàsì.
Bẹ́ẹ̀ wọ́n gba kámú ni ó ṣe wá jẹ́ yìí ń bẹnu ẹlòmíì.
لنفسك تجزى.
Ẹ̀mí ara ilé ìgbà.
ما فعلت لغيرك.
Bọ́ ọba ṣe fẹ́ lòmíì.
لذلك فعمل.
Fún ìyàlẹ́ yẹn tí a bá ní ìyàlẹ́ yẹn múra sí.
لذلك فعمل.
Ẹ múra sí.
ما تشاء من العمل.
Tí a bá lè sọ àwọn ìyá yẹn múra sí o.
إذا كان خيرا.
Ọmọ ẹgbẹ́ ni rere. Bàbá lè ṣe fún ìyá tó bí o.
فالجزاء كمثله.
Ọ̀dájọ́ pamọ́ ni ọ padà gbà.
وإن كان شرا ما تقوم به تنل. وإن كان شرا ما تقوم به تنل.
Àbá àtọ́gà.
Àṣọ ọlọ́wọ́n bá yín bàbá.
Sọ̀rí kìdà.
Kálukú ti gbọ́ tẹ̀lé ara rẹ̀ báyìí.
Ìyá kan bẹ kò bí jọmọ kan lọ.
Ẹja ẹ̀ka wa ràn lẹ́nu síbẹ̀ o. Ẹ máa gbọ́ o.
Ẹ má bínú pé ṣe àbí ká gbàgà fún yín ṣe wọ́n òkè.
Wọ́n wà àlàáfíà mẹ́ńbẹ̀ bíi.
Ìyá yìí kò bí jọmọ kan lọ, ọmọkùnrin ni. Ìyá yìí ní sàdágbé àdáfà. Ọ wà ní oyún ọmọ yìí ní bàbá yìí ti kú. Ní sàdágbé àdáfà.
Ní sàdágbé àdáfà o nìkan kò sẹ́nìkan àbọ̀ lọ́hùn.
Wọ́n sá sọmọ yìí dọ́mọ.
Allah.
Ọdún ìgbà tó ọmọ lówó tí ọmọ jẹ ọmọ ìyá bá bẹ̀rẹ̀ àárẹ̀.
Yéé, ó mà ṣe o. Ẹ̀yin náà dárò bẹ́mi náà ti dárò.
Àárẹ̀ gbéyàdé intensive ward.
Ah! Àgbákò wọ́ọ̀dù.
Ó gbé adé coma stage, coma. Ìyá wà ní coma ní intensive ward. Ẹ sì mọ ìtọ́ Ọlọ́run ní yasàgbà, Ọlọ́run ní yasàgbà kò rẹ̀.
Àmín.
Ọ rí bẹ́ẹ̀ yà ni.
Máa lọ, máa lọ, máa lọ ṣe bọ́ bá ti wù yín.
Kí ló wá béèrè?
Wọ́n béèrè ní pé bò ní káwọn ṣẹran. Ẹ jẹ́ kó dì lọ lé mẹ́. Tọ́mọ olókùn.
Ọmọ ìyá lòun náà làwọn sàròyé.
Lọ kíkí alẹ́jọ́ nígbà tí ò ti borí mọ òkè yóò rojọ́.
Àfáà yìí.
Èmi tẹ̀lé yín.
Kọ́ sẹ́nu ẹ̀. Allahu Akbar.
Tẹ̀mí rà.
Ẹ̀ lé gbọ́dọ̀ tóbi mọ́.
Ọ̀rọ̀ ń ba kálukú bẹ́ẹ̀ tẹ́ ń sọ.
Ọmọ yìí wá san 500 jojúmọ́ jojúmọ́, ó fi wá síbẹ̀ fún sùn 4.
Allah.
Ha, ọwọ́ àjòkó lẹ̀.
Ọwọ́ àrò.
Màámi ọ̀sán mi lòlò sí rí.
Òsì ń bọ̀ rèé o.
Mílíọ̀nù rẹ̀kẹ̀tẹ̀ ló ti lọ.
Owó ti run lérí ìyá yìí. Kọ́mọ wa sọ̀hún ló lò.
Ẹ̀yin dọ́kítọ̀, ẹ bá mi discharge ìyá mi.
Ẹjọ́ mọ̀ bọ̀ wálé.
Kẹ́ẹ̀kú ò lè filẹ̀.
Ẹ̀fílẹ̀ wọ́n sáyìn. Bàbá kú kò sí wàhálà.
Wọ́n gbé wálé, ó gbé sínú yàrá, ọwọ́ àjòkó palọ̀. Ọlọ́run wò, mo ṣe wàhálà lẹ́nu màmí ó tó.
Bọ́ọ̀ bá ipa.
Bọ́ọ̀ bá pa ẹ̀ nípa fúnra mi.
Nípa fúnra.
Lóru òní ìlọlú ìyá yìí nù.
Allah. Wọ́n lè sọ ọ́nù.
Ó sì di lóru.
Ọmọ àdé
Àti Ọlọ́run dẹ́mi ìyá padà ńgbà ọgbọ́n tí wí. Ọ̀dàgó kó ooru, ó gbé yàrá pa. Ó mérí légbó. Ọlọ́run dẹ́mi padà sára ìyá, ìyá tají.
Allah.
Ìyá sọ̀rọ̀ bí ti ń gbé lọ. Bọ́bá rí díẹ̀, ìyá náà já òdòdó yóò jù lẹ̀. Bọ́bá rí díẹ̀, ìyá náà já òdòdó yóò jù lẹ̀. Bọ́bá rí díẹ̀, ìyá náà já òdòdó yóò jù lẹ̀.
Tí wọ́n débi tí wọ́n lọ gbè.
Ọwọ́ rìn fa. Àfa.
Bàbá.
Ọbẹ̀ rìn tó 10 kilometre.
Sílùú wọn.
Ọwọ́ gorí òkè bí òkè so bí táwa nílọrin òkè ọwọ́ bò rẹ̀ ọwọ́ tẹ ìyá ìsìnbẹ̀ ọlọ́wọ́ wọ́n bá pa òní wọ́n sì là á òní ìyá kò ní sọ lórí sí.
Ní mo Ó nu. Èmi lọ lé tèmi.
Ọba pẹ́yìndà ọ̀sọ̀kalẹ̀ tó mọ̀ lọ lọ́ba sínà lọ́ba mírílẹ̀ igbó àwọn kìnìún. Ọlọ́run bá dẹ́mi ìyá padà, àwọn màláíkà méjì bá dé, wọ́n wá láwòrán yẹn.
Allah.
Wọ́n yá ó ní ọlọ́ni akí ọ okú ọ̀rọ̀ ọmọ tọrọ nǹkan méjì lọ́ba wọ̀ ọlọ́run fẹ́ fún ọ. Wọ́n lè bá bẹ̀rẹ̀ òun kó fi ojú kún ojú mi.
Allahu akbar.
Gbogbo tọrọ mi bá wà láti bá ti fọwọ́ kè máa rí.
Allahu akbar.
Wọ́n ti rí bẹ́ẹ̀. Kíni kejì? Kó fi ohùn kún ohùn mi. Gbogbo bí tọrọ mi bá ti lè sọ̀rọ̀ ní kó sì máa gbọ́.
Allahu akbar.
Ó ti rí bẹ́ẹ̀, àwọn màláíkà bá lọ. Ìyá yẹn ó ní náà dé, ó rí ọmọ rẹ̀ tí wọ́n gbó kìnìún lọ. Lọ́ba pè padà lẹ́kẹ̀ẹ́ náà, ọmọ mi padà, ó ti sin náà, igbó kìnìún lọ lọ́wọ́.
La ilaha illallah. Ohun màmí kọ́ yìí.
Ó ní yé, ohun màmí rí.
Màmí sọ̀rọ̀.
Màmí sọ̀rọ̀, lọ́ba sá ìdí padà. Ó gun òkè, ọba ìyá tó jòkó.
Allah tẹpá.
Ìyá ló ti sin náà.
Àlàáfíà ti dé.
Ó ti sin náà. Ọ̀nà ibi tó gbà rè. Ó ní màmá bò lẹ́sẹ̀ mọ̀.
Bó lẹ́sẹ̀ mọ̀.
Bàtà ń bọ̀ lẹ́kẹ̀ mọ̀ ń já òdòdó, òdòdó nìkan máa tírèsì lọ tó fi délé. Máa tírèsì lọ. Eléyìí ni kókè náà.
Naam.
Ọmọ lè mi yín làjọ lọ. Ẹ bá mi náà mi gbé yín wá.
Ẹ bẹ́ẹ̀ ti gbádùn.
Bàbá gbé yàrá rẹ̀.
Allah bá tún máa padà.
Ní máa ń tírèsì òdòdó yìí, wọ́n fi délé. Wọ́n délé tán, ìyá jókòó ń ta lọ tó lé sí i. Àmàlẹ́kà ìbá tún dé.
Allahu akbar.
Ọyá tọrọ nǹkan méjì tó bá wọ̀. Ó ní ẹ bá ń bẹ lọ́wọ́.
Ọmọ mi ò tí ì lówó tó, mo fẹ́ kó ní sí i.
Allahu akbar. Abiyamọ, abiyamọ.
Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹlẹ́kejì kọ́ ẹ bá bẹ́ẹ̀ lọ́kọ́ sàmọ̀nà ọmọ mi.
Allahu akbar.
Ọmọ tó gbé ọ.
Tọ́lọ̀ sọ ọ́nú.
Nínú ojú ọ̀nù. Ó ní bẹ́ẹ̀ nígbà tí ó mọ̀nà.
Bọ́bá mọ̀nà kò ní ṣe bẹ́ẹ̀.
Bọ́bá mọ̀nà kò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n ìyàtọ̀ ọmọ ṣépè fọmọ tinútinú.
Elépè elépè lójú òkóhun.
Ọ ṣépè fọmọ tinútinú.
Ọmọ ṣe nǹkan pẹ́rẹ́, èpè ní.
Èpè ní.
Èpè ní.
Ọmọ bọ̀ ọmọ elépè tó tó kẹrẹ sí bàbá rẹ̀.
Ọmọ fóònù ẹ̀ látẹ̀kọ́ lásán, èpè ní.
Èpè ní.
Alọ́ onímọ̀ nǹkan tó dàbò wèé ṣe. Kí ló dé? Ọmọ ṣàgbákò èpè, bàbá ṣàgbákò èpè. Ah, ó sùn wa o.
Àmàlẹ́kà ní sẹ́ńtọ́ fẹ́nu ó ní he. Tọ́ máa palẹ̀ mọ́ ọ̀làdìkẹ́ mọ̀ nínú.
Allahu akbar.
Ọmọ bá jáde wá, mọ́ mo ṣe tẹ́fẹ́ nìkan.
Tọ́.
Ọba ní yáàbù náà yá.
Yóò ní ìrì ọmọ mi.
Ìrì ọmọ mi.
Ìrì ọmọ mi.
Tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. Wọ́n fẹ́ gbẹnu màmá yín bá yín sọ̀rọ̀.
Abẹ́ gbẹnu màmá yín bá yín sọ̀rọ̀.
Ájì Tajudeen, má kú ni.
Má lọ, dákun, ẹrú lọ́rọ̀.
Má fún mi lásìkò.
Àwọn tí ó mú wa lọ fẹ́ pé àbí má wọrí.
Wọ́n bá dún, wọ́n gbà fẹ́ tí ò ní.
Wọ́n bá ọbọ̀kú ìyá lọ nù, ọlọ́wọ́ sèmi.
Yáàbù náà yá.
Ó ní ìrì ọmọ mi.
Ìrì ọmọ mi. Ana rahilatu.
Èmi ti ṣe tán tẹ́lẹ̀, ìwọ lọ ń kánjú.
Kánjú ni.
Èmi ti ṣe tán, ikú ti dé.
Bó ti ń gba bóyìí kò dájú kó wọn màjúmọ́ láàárọ̀.
La ilaha illallah. Àmọ́ wá gbà sọ́lẹ̀ o.
Wọ́sà sọ́gbọ́.
Bàbá.
Wọ́sà a'udu laka yawma ma.
Má pàdé ńjọ́ kan tí wọ́n mọ́.
Á padà pàdé ọjọ́ kan tí èmi sọ.
Tí n lè sọ.
Lákìn ṣùgbọ́n o.
Ṣùgbọ́n o.
Ya bunayya.
Ó ní ìrì ọmọ mi.
La taslim ahada.
Má ṣàbòsí fún yẹn o.
Ẹ má ṣàbòsí fún ẹnì kankan.
Ṣé ń gbọ́? Ẹ má jọ sínú ìròyìn yín.
Wala taktabu ahadan. Káyì.
Bàbá.
Má pẹ́ gẹ̀ nìkan.
Ẹ má pẹ́ gẹ̀ nìkan o.
Yàyí pẹ́ gẹ̀ o, yàyí ẹ̀ ṣàbòsí o.
Lọ́jọ́ yìí rẹ̀ ọ́ dáa báyìí.
Kàkẹ́ nàbì.
Bàbá.
Wala tajrah ahadan.
Ẹ má ṣàyàn lọ́gbẹ́ o.
Ẹ má fẹ́ ló bá tẹ nìkan kan jẹ́.
Ẹ má bàyé èèyàn jẹ́ o.
Ẹ má fẹ́ ló bá tẹ nìkan kan jẹ́. Sọ́gbọ́.
Bàbá.
Wala tara nafsaka fawqa ahadin.
Allah.
Má wúra rẹ báyìí pọ̀ ju everybody lọ.
No, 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 no.
Káyì. Má wúra rẹ pọ̀ ju anybody lọ.
No, not like that.
Fọkúlù náà ẹni ó dáa fún. Fọkúlù náà ẹni tí ó dáa fún. Fọkúlù náà ẹni ayé mọ̀. Fọkúlù náà ẹni ayé mọ̀. Rahilun.
A padà sọ́dọ̀ Ọlọ́run náà ni gbogbo àná lọ family house yà á bẹ̀ kọ́ mọ́ ìyá ni.
Irú àjọ wo lọ dá lára ìyá rẹ?
Irú àjọ wo lọ dá lára mọ́ rẹ?
Ìyá rẹ jẹun rí.
Kọ́ máa rókì láyà rẹ.
Tí ò jẹun rí.
Ẹlòmíì ọ̀wálé ọdún rí bí bàbá gbọ́ pé èèyàn kú kò ní wá.
Àfa.
Bàbá.
Ọ̀kan náà wọ́n sàbí àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó kú. Wọ́n lọ bí sìfúra rẹ̀. Wọ́n gbé sí sàárè tán. Ìyá rẹ̀ sì ń bẹ láyé, bàbá rẹ̀ ń bẹ. Iná bá sí sàárè rẹ̀. Nígbà tí wọ́n máa béèrè, ọlọ́jà lọ bí yẹ. Ọdọdọ ìyá, ìyá ni ó sè mí rí, bàbá ni ó sè mí rí, òní bá fárí, òní máa bá rẹ̀ kan náà, òní sàárù ní sèté fi ń bọ̀ wá. Nígbà yà wọ́n tẹ̀ yanu, wọ́n lọ́mọ rẹ̀ jóná lọ́wọ́ báyìí fa. Ó ní yé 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 yé. Wọ́n ní kí ló dé? Ọlọ́dọ̀ wọn kánjú ni. Wọ́n mọ̀ kọ́ mọ̀ wọ́n jóná. Àmọ́ ìbájọ́ dáàlì kí a bá kó wọn ló fèsì ara wọn.
Yé.
Anábìrin kí ló Wọ́n ní bẹ́ẹ̀ tí n bá pè sèràjú tó n bá pè ọmọ nǹkan ọmọ mi lágbájá.
Kí ló ọmọ rẹ ṣe?
Ìyẹn wù mí jẹ. A ní màmá àárùn ní gbà Ẹ̀jẹ̀ bá.
Àárùn ní gbà. Subhanallah.
Njọ́ tí n bá ní sèràjú mo fẹ́ jẹ sè mọ́ ní àárùn ní gbà ẹ̀jẹ̀ fùfú.
Mọ́mi. Tí mo fẹ́.
Ọmọ tí ń tọ́jú ìyá àti bàbá lọ́sàgbákò yìí.
Ká tó wá pé ìtọ́pà yẹ́ ẹ̀ tí pé bẹ́ẹ̀ bá kú ẹkú wọ́n wàá sòkú.
Bẹ̀rẹ̀ léèrè. Ó fún ìyá ẹ̀ ló jẹ lóòótọ́, àmọ́ ṣé ń tọ́fẹ́ ni?
Ṣé ń tí màmá rẹ fẹ́ ló fún un jẹ?
Ṣé ń tọ́fẹ́?
Màmá rẹ ń jẹ pando yam, ṣé náà ló wù ú jẹ?
Njọ́ tí kálukú fọmọ sí fáàdì ládùúgbò kan ọmọ sí dáadáa. Ìyá rẹ̀ rẹ̀ fi ṣe báyìí.
Níbo kọ̀ wálé? Kọ̀ wálé o.
Ọba ṣe ọ̀nká ìṣọ̀ nǹkan káyì.
Kò ní gba káyì ńgbà náà ní ọjà Kò ní tẹ̀lé.
Ọba tó sọ́nà sọ́n tẹ̀lé. Ìyá wa ti wá lọ.
Ìyá ti kú, ẹ̀yàn ọmọ olókùú. Tọ̀.
Lórí ẹbí, ẹ bọ̀ bọ̀ ní.
Ẹ máa bọ̀ níyì, ẹ̀ kàṣà.
Bàbá.
Yìí kan ní jù bá náà lọ.
Ìbéèrè tó fẹ́ bí yìí, ẹ kọjú báyìí. Ṣé ẹ rẹ́dí láti ṣe bàbá àti ìyá fún gbogbo àwọn ọmọ wọ̀nyí?
Ṣé ẹ ṣe tán?
Insha Allah, bi qudratillah.
Bàbá.
Wọ́n dá yín lóhùn.
Ọlọ́wọ̀n lè dín fún yàtọ̀ mọ́tò.
Kì í sábà di pé fún yà ń bẹnu wọn tó mọ̀rọ̀ sọ.
Inú lè bínú bẹnu wọn.
Èsì bẹnu wọn tí ó sọ gbà.
Ṣe kíá ẹ mójútó wọn.
Insha Allah, bi qudratillah.
Ẹ tẹ́wọ́ yín báyìí.
Ẹ tẹ́wọ́.
Gbogbo ẹni tó bá ṣe tán láti gba bàbá yìí bàbá àtìyá, èyí ní dà láàmú, èyí ní hàn lé mọ́. Ẹ̀yin bàbá mi àtìyá mi.
Tẹ́ bá ti bá wa sọ àmọ́ gbọ́.
Wá fọwọ́ lé.
Wá fọwọ́ lé.
Bẹ́yà mi.
Mo gba bàbá yìí ní bàbá àtìyá.